La ilma lana illa ma 'allamtana innaka antal alimul hakim. Rabbi shrah li sadri wa yassir li amri wahlul uqdatan min lisani yafqahu qawli. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Akí gbogbo ẹ̀yin àlùmọ́ Nabi sallallahu alayhi wa sallam ní gbogbo bí tẹ́ ẹ ti ń gbọ́ wa àti lásìkò yìí tẹ́ ń gbọ́ wa. A kí yín káàbọ̀ sórí ètò yín, ètò wa ní Qasasul Qur'an al-Karim. Èyí wọn àwọn ìtàn tó wà nínú Al-Qur'an, èyí tí Qur'ani tó jọ́ ti kalẹ̀ fún wa kó lè máa jẹ́ àǹfààní fún wa. So tá fi máa fi kọ́gbọ́n, tá sì máa fi ṣe àríwòye. Èyí tí a sọ nínú ètò yìí tó ṣáájú lọ, òun náà ni nípa ọ̀rọ̀ ejò tó wà nínú odò tó wà nínú Kaaba. So a ní pé àwa ń sọ lọ nígbà òun kí àsìkò tó tán ní ètò tó ṣáájú. Òun náà ni wípé kò sẹ́ni tó yè nǹkan kan tọ́lọ́run ọba tó wípé Ọlọ́run ọba la ya'malu shay al-ashya abatha, Ọlọ́run ọba yìí ṣe nǹkan ní lásán, yóò yà ní reason kankan tí Ọlọ́run fi nǹkan kan lọ́lọ́run fi ejò òun náà ṣe lásìkò tóun náà wà ń bẹ̀ ni. So ìgbà tó sì tó táìmù tọ́lọ́ nítọ̀, nǹkan tí mo fẹ́ jẹ́ o ṣe, nǹkan tí mo fẹ́ jẹ́ kí wọ́n ṣe lójúṣe tiẹ̀, àsìkò tiẹ̀ náà tó. Ọlọ́run wá sẹ́ǹdì ẹyẹ kan látòkè, ó ní kí ẹyẹ òun kó wá gbé ejò yẹn. Fàtàtọ́fà ha, ẹyẹ náà bá gbé ejò náà, fàdáhàbà bíhà, ó dẹ̀ gbé e lọ. Àwọn èèyàn mọ ibi tí ejò náà lọ. So ìgbà táwọn Kùráìṣì, àpá wọn ti ní target, wọ́n dẹ̀ ti ní kí lẹ̀ ń pe proposal pé àwọn fẹ́ ṣe nǹkan báyìí. Ìgbà tí wọ́n á rí i pé ejò ti lọ o, wọ́n wá ń sọ pé àwọn guess pé Ọlọ́run ọba ti yọ́nú sí nǹkan tí àwọn fẹ́ nìyẹn. Fúndì eléyìí náà ni Ọlọ́run ọba ló fi mú ejò yẹn kúrò, torí inú nǹkan tí wọ́n bá wò pé àwọn fẹ́ lọ ṣe, wọ́n ti ní pákó lóòótọ́, wọ́n dẹ̀ ti ní Nàìjíríà, èyí wọn kápẹ́ńtà tó fẹ́ bá wọn ṣe, àmọ́ tí wọ́n bá tún fẹ́ lọ bẹ̀, wọ́n tún gbà ejò mọ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kò sẹ́ni tó dé bẹ́ẹ̀, ejò òun yóò ṣe ń sùtá. So wọ́n á wò pé pẹ̀lú bọ́lọ̀ ti ní kí ẹyẹ gbé ejò yẹn lọ, àjẹpọ̀ lọ́hùn, inú Ọlọ́run bá dùn sí ìgbésẹ̀ táwọn fẹ́ gbé nìyẹn. Àwọn ti ní òṣìṣẹ́ tí ó mọṣẹ́ dáadáa, àwọn dẹ̀ ti ní khashab, àwọn ti ní pákó. Wa qad kafana Allahul hayya, bẹ́ẹ̀ ni Ọlọ́run ọba ti bá wa mú àlámọ̀rí tejò náà, Ọlọ́run ti bá wa gbé kúrò. Wọ́n nígbà tí wọ́n wá panupọ̀, sẹ́wọ̀n pa sì ti ní ẹ̀rù méjì ní bẹ wájú wọn. Ẹ̀rù kan ni pé tejò yìí tó yẹ pé òun ló padà jẹ́lẹ̀ kejì, ẹ̀rù talákọ̀ọ́kọ́ òun sì wà ń bẹ̀. Bó la ṣe wó Kaaba, ilé Ọlọ́run sáfẹ́ wó ni. Ó dáa. Wọ́n nígbà tí wọ́n wá padà wá àgìrì pé ẹ jẹ́ ká wo wò, ẹ ti gẹ́ẹ̀tì, ẹ jẹ́ ká wo, akúfẹ́ renovate yẹn ní dáadáa la fẹ́ ṣe. Wọ́n ní ẹni tí ń jẹ́ Ibn Wahab bun Amr bun Aid bun Abd bun Imran bun Makhzum, ẹni yẹn wọ́n lẹ́ni yìí, àfáà tí ń jẹ́ Ibn Wahab, ẹni tí ń jẹ́ Ibn Wahab yìí, ẹni wá dìde bó ṣe mú bí ìgbà tí wọ́n mú àáké, ó kàn ra fi sá Kaaba díẹ̀, ẹ ti gẹ́ẹ̀tì. So ó fi sá òkúta kan lára Kaaba. Wọ́n ní òkúta yẹn bó ṣe fi sá báyìí, kí nǹkan ta kó tún wá ta sáyè rẹ̀ padà, ẹ ti gẹ́ẹ̀tì. Wọ́n ní tànáwàlà mínà Kaaba ti hajaran, òkúta kan ó fẹ́ gbé kúrò nù Kaaba. Bí wọ́n ṣe ń gbé níbẹ̀ báyìí, bí kí wọ́n gbé nǹkan kó ókè báyìí, ó sì bọ́ sí ààyè rẹ̀. Kíní òun jump látọwọ́ rẹ̀ lọ sí ibi tó ti gbé. Bó ṣe wá sọ báyìí lónìí, ẹ̀yin Kùráìṣì o, ẹ̀yin Kùráìṣì, nǹkan tó ń rí níbẹ̀ ni pé ẹ lè rí kíní yìí ṣe, nǹkan tẹ́ fẹ́ ṣe yìí ẹ lè rí ṣe, àfi kó jẹ́ pé gbogbo nǹkan tẹ́ bá ṣe láti A to Z tẹ́ bá fẹ́ ná sára Kaaba, illa min kasibikum, yàní la tudkhilu fi bunyaniha min kasibikum illa tayyiba. Nǹkan tó bá jẹ́ pé iṣẹ́ òógùn yín, nǹkan tó bá sì jẹ́ pé nǹkan tó mọ́ níbẹ̀, òun náà ni kí ẹ fi kọ́ Kaaba tẹ́ bá fẹ́ kọ́. Ó ti yé yín báwọn. So níbẹ̀ yẹn lẹ́tí wá wò pé kíní ọkọ̀ ojú omi tí a ní odò ó dànù, tí pákó rẹ̀ tí wọ́n lọ sà, tí wọ́n lọ làwọn fi ṣe Kaaba, Ọlọ́run ò yọ́nú sí i, torí pé kíní yẹn laysa tayyiban, kìí ṣe nǹkan tó mọ́, Ọlọ́run wá fẹ́. Wọ́n ń lò wọ́n rí kó lóòótọ́, àmọ́ Ọlọ́run ní no, ibẹ̀ wọn ni ẹni Ibn Wahab yẹn, ọgbọ́n tí òun rí níbẹ̀ yẹn nìyẹn. Àfáàyàn wọn sọ wọn pé nǹkan tẹ́ bá fẹ́ kọ́ Kaaba o, nǹkan tó bá ti ní èérí ẹ má fi kọ́ Kaaba. Ó wá ka àwọn nǹkan kan síbẹ̀ pé Owó èèyàn àwọn kílẹ̀ ń pè àwọn aṣẹ́wó, owó tí wọ́n bá pa lápèjúwe, ó ní irú yẹn ẹ má papọ̀ mọ́ owó tẹ́ bá fi kọ́ Kaaba. Bákan náà mahru àti kàyíhùn wàlá bẹ́yìn rìbá, owó tẹ́ bá rìbá tẹ́ rí láti ibi ìgbà tẹ́ ṣe owó tẹ́ bá rí láti ibi pẹ́ ṣe rìbá, ẹ má fowó hun, ẹ má fi kọ́ Kaaba. Wàlá mazlamatu ahadin minan nas, ẹ wá gbàyàn kan lójú ni, ẹ gbàyàn kan lójú, ẹ ṣàbòsí èèyàn kan, ẹ má jẹ́ kí owó yẹn kó papọ̀ mọ́ owó tẹ́ bá fẹ́ fi kọ́ Kaaba, tẹ́ bá fẹ́ jẹ́ kí Ọlọ́run ọba kó rọrùn fún yín, àbí tẹ́ bá sì fẹ́ jẹ́ kí Ọlọ́run ọba gbà ní ọwọ́ yín. So wọ́n ní ọ̀rọ̀ kan àwọn yìí, wọ́n ní yantahiluna hadha al-kalam al-Walid ibn Mughira ibn Abdullah ibn Amr ibn Makhzum. Àwọn míì máa ń sọ pé ọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ òun pé ọ̀rọ̀ ẹni tí wọ́n ń pè ní al-Walid ibn al-Mughira ni. Mo bóyá ìyẹn ti ó ti yé débẹ̀ yẹn. Ó sọ fún wa pé ẹ lè rí nǹkan tẹ́ rí ṣe yìí o, àfi kó jẹ́ pé owó àágùn yín gangan tó jẹ́ pé ẹ̀yin lẹ ṣe tó sì jẹ́ àágùn dáadáa. Kì í ṣe pé àágùn ẹlòmíì náà kún ẹni tí ń ṣe rìbá lápèjúwe nísìn, òun náà lè láàgùn, ó ní rìbá òun ó kàn láàgùn lásán ni. Nǹkan tiban min kasbikum, nǹkan tó bá jẹ́ nǹkan tó bá mọ́ nínú àwọn iṣẹ́ tẹ́ ṣe, òun náà ni ẹ gbọ́dọ̀ fi kún, lẹ gbọ́dọ̀ fi tún Kaaba ṣe. Wọ́n láfa wa ń bá ọ̀rọ̀ lọ, àfàwà Muhammad bin Ishaq. Àwa ni pé lẹ́yìn náà àwọn Quraish wọn náà wá pín Kaaba. So báàbù kan wá ń bẹ tí wọ́n ní eléyìí o, shiqqul bab libani Abdulmanaf wa Zuhra wa kana ma bainahum ar-ruknu al-aswad wa ar-ruknu al-yamani libani Makhzum. Wọ́n wá pín pé tọ̀ Kaaba yìí o, èèyàn kan ò lè, kò lè dàyà kọ́ kó lóun fẹ́ kọ́. Ó dáa lápèjúwe kí wọ́n ní pé half of ibi báyìí, lápèjúwe pé láti ibàyìí sí ibàyìí, láti ibàyìí sí ibàyìí, ẹ̀yin Bani kíni Abdi Manaf wa Zuhra, ẹ̀yin ẹ̀kọ́ òkè rẹ̀, ẹ̀yin Bani báyìí, wọ́n sàpé ní àárín ara wọn. So báwọn wọ́n pín táwọn Bani Makhzum náà fún wọn. Lẹ́yìn náà àwọn kọ̀bá ìlú kan nínú àwọn Quraish, àwọn ìran kan táwọn náà wò pé àgbègbè àwọn náà ṣe bí Quraish ni wá, ó yá indammu ilayhim. Ó ti yé, àwọn náà wọ́n tún jọyìn wọn. So gbogbo wọn náà ṣàjọ fọwọ́ wẹwọ́ kí ọwọ́ bá lè wọ́n, kó bá lè mọ́. Ibi tí wọ́n lè pè ní bóyá bíi back of Kaaba, ibi tó jẹ́ ẹ̀yìn Kaaba, ẹ mọ̀ pé èèyàn kò sáà sí backyard ó máa wà. Oníbẹ̀ àwọn Bani Jumh àti Sahm, àwọn ní ìpín tí wọ́n nu ibi tí wọ́n pín fáwọn pé kí àwọn lọ renovate, káwọn kọ́ nìyẹn, kí wọ́n renovate. So shaku alhijir, alhijiru yẹn wọ́n ní háàfù rẹ̀ alhijir. So hijiru ńgbà mìíràn máa ń jẹ́ bí yàrá. So hijiru ó lè jẹ́ ti Yamani, àbí hijiru Ismail. Hijiru Ismail wọ́n ní wọ́n pín yẹn fún àwọn Bani Abdiddar bun Kusai walibani Asad bun Abdul Uzza. Àwọn yẹn ni wọ́n pín fún pé ẹ̀yin ni kí ẹ lọ, ẹ̀yin ni ẹ renovate yìí báyìí, ẹ̀yin ni kẹ́ ẹ kọ́ ibi báyìí. Lẹ́yìn náà nígbà tí wọ́n ti ẹ̀ mọ̀ nísìnyí, wọ́n ti mọ̀ pé tọ̀ nǹkan gidi, gbogbo nǹkan táwọn bá lò ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tí àwọn táwọn ṣiṣẹ́ tó sì jẹ́ nǹkan tó jẹ́ halal ni. Fún di eléyìí, lẹ́yìn ìgbà tí wọ́n ti tún wá pín kinní yìí tán tó yẹ kó ti rọrùn láti renovate Kaaba, ó tún wá ku ìjẹ́sà lè wo àbá lè wo. Wọ́n ní wọ́n bá tún bẹ̀rẹ̀ sí ní máa bẹ̀rù àti wo. So àwọn èèyàn, àwọn míì lọ sí pé ẹja wo ni o, àwọn míì ní ẹ má jà wo ni o. Fún di eléyìí, wọ́n ní Al-Walid ibn Mughira ló fi sọ̀rọ̀ pé èmi, ẹ jẹ́ kémi kọ́kọ́ ṣáájú, ẹ jẹ́ kí n test, kí n try rẹ̀ wò tí mo bá ń wò. Wọ́n ní bó ṣe mú Al-Mi'wal. Al-Mi'wal náà ni jígà àfàṣe mú báyìí nù. Wa huwa yaqul, ni wọ́n sọ pé Ọlọ́run o, Ọlọ́run, bíi pé Ọlọ́run má dẹ́rù bà wá o, má ṣẹ̀rù bà wá o, má dojú tì wá o, torí pé nǹkan tá a fẹ́ ṣe dáadáa la fẹ́ ṣe o. Ó ti yé. Wọ́n ní òun Al-Walid ibn Mughira òun ló kọ́kọ́ lọ bẹ̀, tó lọ, ó lọ wò pé jẹ́ kó òun test ẹ̀ wò. Wọ́n ní bó ṣe wá sọ báyìí, ẹgbẹ́ kan níbi àwọn rúkìnẹ́ẹ̀nì yẹn níbi orígun méjì Kaaba. So ó bẹ̀rẹ̀ sí ní máa, ó fi dígà sí i. Bó ṣe báyìí, wọ́n láwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa wò pé bóyá ara ẹ bàbá èèyàn mọ̀ pé bóyá àrò sàn láti sánmọ̀, pé ṣé sókù ò ní sùn báyìí, ṣé ilẹ̀ ò ní pòrì mọ́ wa, ṣé gbogbo nǹkan ò ní turn Kò ní òkè ò ní dilẹ̀ báyìí ẹtíkẹ́tì kí nǹkan kó di so kí kókè dilẹ̀, kílẹ̀ dókè, kí gbogbo ẹ̀ dàrú papọ̀, ṣé kò ní rí bẹ́ẹ̀? Wọ́n láwọn èèyàn wọ́n bẹ̀rẹ̀ sí ni máa bẹjú wòkè báyìí lóru yẹn. Wọ́n ní ẹja máa wò ó pé á tí tó bá fi jẹ́ pé nǹkan kan bá ṣe Al-Walid ibn Mughira o, á jẹ́ pé àwọn ò ní fọwọ́ kan Kaaba mọ́, àwọn ìyá filẹ̀ bí ó ti ṣe rí. Àmọ́ o, tí nǹkan kan ò bá fi lè ṣe Al-Walid ibn Mughira tó lọ́ọ́ fi dígà, tó lọ́ọ́ fi wóbì kan ní Kaaba, á jẹ́ pé á inú Ọlọ́run bá ti dùn sí nǹkan tí a fẹ́ ṣe nìyẹn. So òun ló fi rẹ̀, ó sacrifice pẹ̀lú ẹ̀mí ara rẹ̀. Wọ́n ní ìgbà tó ṣe bẹ́ẹ̀ tí Al-Walid ibn Mughira tó ṣe eléyìí, so ó sà lọ bẹ́ẹ̀ gbogbo òru yẹn, àwọn èèyàn ń wò, àwọn èèyàn tún lọ lé, wọ́n tún lọ yẹ lójú wò, wọ́n yẹ ní ṣé kò sí nǹkan kan, àwọn náà pé ara àwọn le, kò sí nǹkan kan tí ó ṣe òun. Fún di eléyìí wọ́n ní bàbá asbaha al-Walid min laylatihi, ìgbà tó tún dijọ́ kejì ó lọ bí kíní rẹ̀, fahadama wahadama an-nasu ma'ahu, ó ti yé báwọn. Nígbà tó ti dijọ́ kejì tí ó sì nǹkan kan tó ṣe, ibẹ̀ náà ti pé ah, definitely Ọlọ́run ọba nífẹ̀ẹ́ sí nǹkan tí àwọn fẹ́ ṣe nìyẹn. So ó wá fẹ́ kan lọ wó ìyókù, ó lọ continue ìyókù. Wahadama an-nasu ma'ahu, àwọn èèyàn náà wá jọyìn rẹ̀ ń gbà wọn. Sàn pé nígbà tí nǹkan kò ti ṣe, ẹ̀mí àwọn èèyàn náà ti balẹ̀ títí tí wọ́n fi wá, wọ́n fi wó ilé òun débi foundation tí Ibrahim fi lélẹ̀. Ẹ̀sìgẹ́tì foundation tí Ibrahim tí ó fi lélẹ̀, wọ́n wó gbogbo àwọn blocks, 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 àwọn fẹ́ǹsì, àwọn ibi tó lè jẹ́ bí àwọn wọ́ọ̀lù rẹ̀, wọ́n ṣàwówó ó fi wá débi foundation tí Ibrahim tó fi débẹ̀. Ìgbà tí wọ́n débẹ̀, wọ́n ní wọ́n rí bí àwọn òkúta kan tó dàbí nǹkan tá a lè pè ní green, ìyẹn wọ́n fẹ́ tó jẹ́ pé ó bí eyín báyìí tí wọ́n fọwọ́ mú ara wọn. So nígbà tí wọ́n débẹ̀ yẹn, ẹtígẹ́tì, nígbà tí wọ́n dé ibẹ̀ yẹn, so ibẹ̀ yẹn náà ó ti ṣe, ẹ jẹ́ ká dúró níbi orí ibẹ̀ yẹn. So kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn eléyìí? Òun ni nǹkan tí a máa sọ nínú ètò tó ń bọ̀. Abẹ́lọ́run subhanahu wa ta'ala kí Ọlọ́run ọba àtàwa tí a ń gbọ́, àtẹ̀yìn tí àtàwa tá à ń sọ, àtẹ̀yìn tí ẹ̀ ń gbọ́ náà, kí Ọlọ́run ọba kí ó mọ́sà ṣe ní okùnfà oríire fún wa ní ayé àti àkìyámà, kó dẹ̀ jẹ́ kí ó wúlò fún wa. Hadha wa sallallahu wa sallam wa baraka ala Muhammadin ibn Abdillah wa ala alihi wa ashabihi ajma'in. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.